Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sister Zena, Sister Zena, ó máa fẹ́ ṣe torí pé ó fẹ́ kó ogún ọmọ yẹn, ó fẹ́ kó ogún ọmọ yẹn, so ó máa fẹ́ ṣe.
Táìmù bá ti tó, a máa ṣe, ó lè máa gbé ti tọ́tọ̀ yìí dínà jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, lọ kọ́lẹ̀ lé yẹn máa bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà tábàtẹ̀ yìí, tábàtẹ̀ gba justice yìí lẹ́sẹ̀kẹsẹ̀ ilé ó máa ṣe. Ìyá máa rí ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, lọ kọ́lẹ̀.
Tó bá lè gbé fake jáde tó pè fún ẹ̀yin lọ́rìjìnà, èmi á jẹ́ kẹ́ mọ̀ pé fake wà.
Ẹ àwa náà.
Ibẹ̀ yẹn lèmi dúró, ibẹ̀ yẹn lèmi rọra dúró sí pé ah.
Mommy, I want my Mommy, can you see what I'm looking at?
I don't want to see anything.
Wọn ò mọ kú tó wà Mohbad náà máa sọ fún wa pé ọmọ yẹn o, ọmọ alọ́ba ni o. Náà sọ pé tó bá gbé result bọ́ta, bàbá Mohbad ní hospital tó ti ṣe, wọn ò ní kà, wọn ò ní ṣe gbá. Ẹ̀wá bọ́ta tẹ̀ sọ fún wa pé ọmọ yẹn, ọmọ Liam ní ẹ̀dẹ̀ believe power máa believe. Wúmi lọ́mọ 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 ọmọ làkọrẹ yìí lọ bí oṣù ọmọ alọ́ba.
Gbé okó lèrè, mo jèrè okó, gbé mo jèrè okó lọ bá bàbá ẹ̀. Mo jèrè máa dómi nìṣó, gbé lọ bá bàbá ẹ̀.
Ìyá Ìbàdàn, tó bá jọmọ mi ni kí Wùmí máa gbọ́, kó gbé wá, kó wá lọ́sẹ̀ kan lọ́dọ̀ mi, kó máa bá tiẹ̀ lọ.
Àbí o, àbí o, àbí Liam ò tọ́ sẹ́yìn ni? Tó bá jẹ́ ọmọ Mohbad ni, ṣé kò tọ́ sí yín ni? Ẹ máa ra sweet fún, ẹ ra gọ́mgọ́m fún, ẹ ra Coco Pops fún, ẹ ra crackers, gbogbo ẹ̀ ló máa jẹ, bóbò, Capri-Sun, gbogbo ẹ̀ lẹ́ máa rà fún ọmọ ẹ̀gọ́ ti kọjá ọmọ tó ń ké wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́ẹ̀, kó gbé lọ́mọ àwọn ẹbí bàbá ẹ̀ tó bá jẹ́ ọmọ Mohbad ni.
Èmi ò tí ì gbọ́rọ̀ lọ́wọ́ ẹnu ọmọ rí o, ọmọ ṣì kéwẹ́ ẹ̀wẹ́.
Ọmọ tí ń pè táàtà, Sister Ṣadé, ó ti sọ táàtà táàtà, ó ti sọ táàtà, ó dẹ̀ ti ń kẹ́pọ̀ sókè, ó ti ń kẹ́pọ̀lization, ọmọ ti ń kẹ́pọ̀n. Sister Ṣadé, ta ló máa ń kẹ́pọ̀n lọ́dọ̀ yìí? Excuse you, what do you want? Àbójẹ. Sister Ṣadé, ta ló máa ń kẹ́pọ̀n nù family yín? Eh? Eh? Ta ló ń kẹ́pọ̀n? Ta ló ń kẹ́pọ̀n nù ẹbí yín? Ṣé ìdílé ìyá ni àbí ìdílé bàbá?
Ṣe ló ṣe ń gbọ́mọ sá kájú ọmọ yẹn sì máa ta.
Ẹ wo Halloween candy àwọn ọmọ mi, wọn jẹ́ ń gbádùn yá.
I want to take two.
Yeah, take two. Kẹjẹ ń gbádùn.
I will take
No, take from your own.
I will take.
Ọlọ́run dá kéèyàn náà gbá nínú family o. Mi ti rí family yìí tán Ọlọ́run. Orí ta ló pa tán, orí ti yà bàbá mi torí
Sister Ṣadé náà, Sister Ṣadé náà kéré o. Ìyá Mohbad ni ò fún Sister Ṣadé lọ́rọ̀ sọ o.
I will take.
Sister Ṣadé gan, ah, ah, ìyá Ìbàdàn, mo lémi àti Sister Ṣadé jọ àjọ wojú ara wa sẹ̀ gidi, tájọ jalè Mohbad torí ọmọ òṣì yìí tí mo rò pé fẹ́ fìyà jẹ tí mò ń gbèjà ẹ̀. Yeah.
Àti Afọláṣadé.
Yeah. Take two, take two.
Ẹ náà gbà á. Àyí tẹ́ bá lè gbà, Wùmí ò ní rí Mohbad. Síbẹ̀ yìí wá wà ní family yìí.
Touch two.
Kí wẹ̀mí yìí kí wà ní family yìí. Ayé Wùmí máa wọ́n.
Àbírú èmi, àbírú èmi, ebèlèbè, ebèlèbè, kí wèmí wà nù alọ́ba, ah, chakachaka.
Ọmọ yẹn mọ́ ọmọ yẹn ti rìnrìn.
Màá ti lọ ká mọ́ ṣọ́ọ̀bù ẹ̀, màá ti lọ ṣọ́ọ̀bù ẹ̀, màá ti fọ́ gbogbo gíláàsì ṣọ́ọ̀bù ẹ̀, àlọ́ òní tajà yìí sẹ̀. Ah.
Tó bá ṣe ń ṣí ṣọ́ọ̀bù ní màá máa lọ ka mọ́bẹ̀ tí màá máa lọ ba ṣọ́ọ̀bù ẹ̀ jẹ́. Èmi.
Màá jẹ́ kó yá kúrò mi pé mi èmi lẹ̀gbẹ́ ẹ sórí
Ah, àbórí ẹ burú ni. Àbúrò tí wọ́n wà níbi tó wà, ó sọ bó ṣe kú, ìwọ wá fẹ́ tajà. Tí bá mú gbogbo ohun wèrè tó tòjọ, tí bá wọ́ gbogbo wọn dànù, tí mo fọ́ gíláàsì, tí mo ṣe gbogbo ẹ̀. Ah, kò sí wàláì. Ọ̀gbẹ́ni tá a bá mọkú tó pa Mohbad, gbogbo wa kò sẹ́ni tó máa ṣí ṣọ́ọ̀bù. Ẹ̀gbọ́n mi gan tó jẹ́ ìyá Mohbad, tí bá dé ṣọ́ọ̀bù ẹ̀, tí bá mú gàrí tí mo dà pọ̀ mọ́ ẹ wà, tí mo da gbogbo ẹ̀ papọ̀, kò ní tẹ́rú tó ń ṣí ṣọ́ọ̀bù tó bá ṣe bẹ́ẹ̀ lẹ́nìí, tó tún tó dọ̀sẹ̀ tó ń bọ̀ tí mo tún ṣọ sáàbù, máa tún lọ da gbogbo ọjà ẹ̀ papọ̀, máa da ráìsì pọ̀ mọ́ ẹ̀wà. Nígbà tó bá jókòó sílé tó ń ṣa ráìsì kúrò nínú ẹ̀wà, kò ní tẹ́rù ju tó ń ṣí ṣọ́ọ̀bù. Tá a bá rí justice, kò sẹ́ni tó máa ṣí ṣọ́ọ̀bù nínú gbogbo wa.
Bí èèyàn kì í ṣe nǹkan tí ò bá wọn lójú ọmọ.
Ẹ ní action rárá, wàláì.
Street yẹn, street làwa náà. Ọmọ ìgboro làwa náà gbà àwa náà ti sáré látọdún 1990 kókóró gbàdí. Àmọ́ àwọn òfin tí wàá bá èèyàn jẹ́.
Ìyẹn pọ̀ ńlẹ̀ o. Ah, àwọn gan mọ̀, àwọn gan mọ̀. Wàá ṣí ṣọ́ọ̀bù, wàá tajà, wàá tajà. Káàkó o fẹ́ káwọn àwọn tèmi wá bẹ́ẹ̀ nájà ṣà, àbó tí ń ṣi èrè ni.
Wọ́n ṣe kinní yẹn fún wọn àti ìyá ẹ̀. Ìyá ẹ̀ gan máa jẹ́ pa nínú.
Ó máa jẹ gbèsè gan sọ́run ẹni oníṣọ́ọ̀bù yìí. Màá dẹ̀ ṣe tán, màá dẹ̀ sá lọ. Mi dẹ̀ ní délé, màá sá lọ.
Ó dáa kí wèrè máa wà lẹ́kọ̀ọ̀kan.
Màá tún padà dé, màá tún wò ó.
Ilé ìjẹ́ kó yẹ pé inú ọ̀gbà ló ti wá fọ́kọ̀. Wọ́n pẹ́ bá tiẹ̀ di dìdìrín tó ti sọ di ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Wàlẹ́ ò lè sọ gbogbo.
Ẹ jọ, ẹ gbónílé sókè.
Sọ́nà fẹ́ bá ti
Sísá Ṣadé, ẹ bá wa gbónílé sókè.
Ó dẹ̀ mọ́ ọmọ ológo dẹ̀ rán wọnú 6 feet.
Bóyá máa padà wá.
Sí wàhálà. Ẹ ṣáà ẹ máa ṣe live video back to back.
Ìyábọ̀, Ògún máa pa ẹ́ ní o.
Máa ṣe back to back.
Wọ́n ní ìwọ fẹ́ ṣe launch Ìyábọ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ní Ìyábọ̀ Òjó. Launch tó fẹ́ ṣe, ayé ẹ̀ máa bàjẹ́ ní wo lórí burúkú abiagba yìí. Kò ní dá fún Ìyábọ̀ Òjó pẹ̀lú launch wèrè tó fẹ́ ṣe yẹn.
Àti Kàìmọ́ ta ẹ tún bá yà, ṣé ìyàwó tó ti wà bíbá yẹn?
Kò sí ní ó fẹ́ ṣe launch ṣọ́ọ̀bù, ó fẹ́ ṣe launch ṣọ́ọ̀bù àṣànà ni.
Ọmọ ọlọ́mọ ẹ wá gbé yẹn sílé. Ó yá sọ Liam, ó sọ Liam.
Wùnmí ti dé bí o, Wùnmí ni princess yẹn o, Sister Ṣadé. Wùnmí ló ń jẹ́ princess, ó ti wà lórí show yìí o.
Mommy, can you help me?
Tẹ bá ní gbólóhùn tẹ fẹ́ sọ fún, ẹ sọ fún.
Mi ò ní jèrè.
Wùnmí ti wà pẹ̀lú yín o, òun ló ó ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi tán ni.
Máa wọnú ẹ̀.
Ó ti kúrò lọ́dọ̀ mi sìn. Tẹ bá lọ́rọ̀ tẹ fẹ́ bá sọ, ẹ bá sọ o.
Tó bá náwó nínú kùnú bá ní òní jèrè ayé, òní jèrè o. Wo lórí burúkú ọmọ àkọ́kọ́ di ayé ọlọ́mú lọ́rùn, olórí burúkú ìkà, olè, olè ọ̀lẹ àtòkò jẹun.
Wùnmí, ṣé kò sí customer ń ṣọ́ọ̀bù? Àbó ò lọ ṣọ́ọ̀bù lẹ́ni Sunday ni? Ṣé ò lọ sí ṣọ́ọ̀bù lẹ́ni Sunday ni? Ló ṣe ń káàkiri báyìí, ló ṣe ń sáré kiri, wèrè ọmọ.
Olè, olè, ẹ ti múlé, ẹ ti tà á, ó wá fẹ́ fi ṣí ṣọ́ọ̀bù. Ó fọ́ iná ló máa jó ṣọ́ọ̀bù ẹ yẹn. Á gbẹ wọn ní rọ́ọ̀bù ẹ̀ kó ikú oró tí Mohbad kú nìwọ náà máa kú. Àfi tó bá kú tó pa Mohbad nìkan ló
Bọ́ ṣe ní kọ́ cancel, bọ́ ṣe ní kọ́ cancel Naira Marley, ẹ cancel Sea Haven náà. Ẹ cancel Sea Haven bọ́ ṣe cancel Naira Marley. Olórí burúkú Ìyábọ̀ Òjó, ìwọ ní kọ́ cancel Naira Marley, àmọ́ ìwọ fẹ́ polówó oorun fún Wùnmí. Ayé ẹ̀ máa bàjẹ́ ní Ìyábọ̀ Òjó.
Wáyé wọ́n dẹ̀ máa ráyè.
Mohbad sọ ẹ́ dé àṣírí kan jáde nínú kọ́tà, ó sọ ẹ́ dé yẹn. Ta ni ẹ́? Ta ló mọ Wùmí? Ta ló jẹ́ Wùmí? Kí lorúkọ yẹ nílé aláró? Kí lorúkọ?
Irọ́, ó lóun bá jìyà o.
Ṣáwọn ilé bá Wùmí sọ̀rọ̀.
Ó lóun bá Mohbad jìyà o, ó lóun bá jẹ̀yà o.
Ọ̀lẹ olè tí ò bá yẹ sọ fún mi àbí túkọ̀.
Ó wà ń bí Sister Ṣadé, ẹ jẹ́ ká mute. Sister Zainab, ẹ mute, ẹ jẹ́ ká mute. Ó wà ń bí bàìsẹ̀, ó wà ń bí, ẹ bá a sọ̀rọ̀.
Òun náà mo sọ pé ta ló ń jẹ́ Wùnmí, tó sọ pé ta ni wọn ò lè bá sọ̀rọ̀. Àwọn tó náà ń worship, àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ní owó tí ò ń ṣe tiẹ̀. Àwọn náà ní kó má lè bá sọ̀rọ̀. Tó bá fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, kó wá, kó jẹ́ kájọ ríra nà, kí fún ládírẹ́sì ọ̀dọ̀ mi. Àbí kò jù yẹn lọ.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín jàre, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Àwọn tí láì ṣòyí.
Ok, kò sí wàhálà. Ẹ máa gbórí wọlé sọ́dọ̀ mi, kémi náà máa gbórí wọlé sọ́dọ̀ yín. Ká kọ́kọ́ jọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ yín gan ò ní rán wọn mọ́. Ẹ máa wá, kémi náà máa wá sọ́dọ̀ yín, ká jọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Èmi gan náà, Ọlọ́run á túbọ̀ strengthen yín.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ jọ, tẹ bá rí aláyọ̀ ni mí, ẹ bá mi block ẹ. Aláyọ̀ ni mí, tẹ bá rí ń bẹ̀.
Àjọ máa
Ok.
Ìgbà tó bá ṣẹlẹ̀ tó ta bá rí justice.
Bẹ́ẹ̀ ni o.
Agbára Ọlọ́run.
Ìgbà tó bá tẹ́ wà lọ́rùn, you are the most high. A máa celebrate ẹ.
Àti Kàrímà o.
Ẹ.
Ẹkú iṣẹ́ mo rí ẹ̀yin, ẹ máa tún sọ Ìjẹ̀bú.
Ah.
Ẹ tún máa sọ Ẹ̀gbá ìbáwọ̀ lẹ ṣe.
Ààrẹ, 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 ààrẹ ń kò dẹ̀ gbọ́ nǹkan kan mọ́. Wọ́n ti gé mi létí lọ. Etí mi yìí, wọ́n ti gbé lọ sábàtíọ̀ lódún ẹran láfẹ́ wá. Ìbẹ̀rẹ̀ wọ́n ti fa mi létí lọ, n kò gbọ́ nǹkan kan mọ́. N kò gbọ́ nǹkan kan. N bá wíkẹ́ẹ̀tì pé síta, mi ò gbọ́ pásọ.
Ó máa ẹlẹ́ja tó wà ìyá tá máa já lọ́wọ́ ẹ̀dọ́ ẹlẹ́hà yẹn.
Àjìyà ẹrẹjà tiwa náà mọ̀ wá jìyà. Ok, ẹ ṣé jàre, ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ má jẹ́ kó dẹ́rù báyìí, wọ́n máa pè yín o. Wọ́n ti lọ. Ah! Muso, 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 ó yẹ unmute o. Muso, Muso, ṣó yẹn gbá ski, ṣó yẹn dùn.
Mọ́mí Ṣíjú.
Ẹ̀rí pé gbogbo Ẹ mo kí gbogbo ilé o, a kú sí mi èní o.
Mọ́mí Ṣíjú. Muso.
Ẹ̀rí pé ṣó yẹn lárinrin, Ọlọ́run ṣàánú, Ọlọ́run má jà níyì òṣì ìyá ọ̀ràn. Ìyá yẹn, ìyá Mohbad lẹ́ ń threaten àbúrò ẹ̀ lẹ́nì, kò fún woman yẹn lọ́rọ̀ sọ. Tó bá yẹ pé bóbìnrin ṣe dúró, ìyá Mohbad dúró ní Dàróṣà dúró, ọ̀rọ̀ ya ti níyanjú ti pẹ́. Ìyá yẹn ló bà gbogbo case yẹn jẹ́. Ẹ̀jẹ̀ yẹn, in fact, wọ́n tẹ̀ ló lọ, ó lọ dídì lu woman yẹn lé ni pé mo ló ti rẹ́jẹ̀. Tíyẹn bá ń tẹnu mọ́ pé òun rẹ́jẹ̀, tọ́rọ̀ dọ̀rọ̀ court, ṣe mọ̀ pé ìyá Mohbad máa bójú ẹ̀jẹ̀ ń court, á lóun ò rí nǹkan kan.
Ẹ̀jẹ̀ mọ́. Mr. Fọláṣadé ò sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mọ́. Ṣé ẹ ti gbọ́rọ̀ ẹ̀jẹ̀ báyìí sí?
Wọ́n sọ mà. Bóun ló sọ ń sìn yẹn, tó ń bá lọ ń lọgun ẹ̀jẹ̀ tán dé kóòtù, tí wọ́n ń dẹ̀ di pé àwa méjìlá àǹtí mi iṣẹ́ rẹ̀ jẹ́ tó níbo ohun orí o, kí kán wá lọ la ẹni ẹlẹ́ni mọ́, kán lọ là á mọ́ sẹ́ẹ̀lì ọ̀kan ní kó mọ̀ ojú mi tó oṣù 6 ẹ́. So a lè blame yìí oníyà. Tó bá yẹ pé bó ṣe fẹ́ support lẹ́gbọ́n ẹ̀ fún ní support ni, làbúrò ẹ̀dá ọ̀ṣà tó ń jọ tó ń jọ ń ṣiṣẹ́ tó fún ní support, kí ọ̀rọ̀ yẹn á dùn. Tá bá watch woman, most of the time ó máa ń sọ pé ṣèbádùúrà wà ń bẹ̀, nígbà tó jẹ́ àdúrà tó jẹ́ ẹni ọmọ ìyá ọmọ bàbá Mohbad ni, tíyẹn ò rọ́rọ̀ sọ.
Ọkàn wọn ní ká ní Dàróṣà wà ń bẹ̀ pé kò tiẹ̀ lè tèèsì kú débi tó máa fẹ́ kú, torí Dàróṣà mọ nǹkan tí Mohbad jẹ́ sóhun, ìkókó ọbẹ̀ òun ni kò ní jẹ́ kó.
Ìgbà tó yẹ pé àdúrà àǹtí ẹ̀, ó ti lè mú gbó orí burúkú yó, tó yẹ pé ibi tó nǹkan máa wà, ó máa ṣe jẹ̀bẹ̀lẹ̀ sẹ́yìn ẹ̀gbẹ́ kan ni. So most of the time, woman yẹn máa ń sọ pé ṣe bí àdúrà wà ń bẹ̀, kí ni àdúrà rí sọ, kí ni ìyá àdúrà rí sọ? So ló ń káwọ́ woman yìí kò. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run má jà níyà òṣì níyà. Àwọn oríṣiríṣi abiyamọ ló wà.
Ẹ̀yà Mohbad Obstruct justice gan profusely.
Ẹ wo bí gbogbo abiyamọ ṣe dìde tí ò dẹ̀ mú fìyà Mohbad torí àtẹnujẹ, ẹ torí àtẹnujẹ.
Ẹ wo voice note tí Tọ́lání ṣe ń gbà yẹn pé bàbá nìkan ni ò mọ̀ ń pa nǹkan, bàbá ni ò mọ nǹkan kan, pé ìyá Mohbad wà ń bẹ, gbogbo àwọn 15 boys yẹn, pé inú ilé ló wà. Irú voice note yẹn ṣe ló yẹ ká máa repeat ẹ̀ all the time, tó bá yẹ pé n tó possible ni ká máa repeat voice note yẹn. Ẹ́ ó dẹ̀ lọ ń tako bàbá lọ́dọ̀ woman yìí, kí tiẹ̀ lórí aláṣàbí yìí, kí lorúkọ ẹ, Esabod. Ó dìídì lọ ń tako bàbá lọ́jọ́ yẹn lọ́dọ̀ Esabod. In fact, ṣe ló dàbí pé kí n réèyàn kan kó ju voice note yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má máa sọ̀rọ̀ Esabod níbí. Ṣé Esabod jọ human being ni? Ẹ má máa sọ̀rọ̀ tá bá ti ń sọ̀rọ̀ gidi, ẹ má minus
Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣe ló dàbí pé kí
Mummy J,
Esabod,
n réèyàn kan kó kàn
àgbọ̀ nǹkan.
minus Esabod.
Mummy J, àgbóhùn yín.
rọra ju voice note yẹn, kó rọra jù sí ìyá yẹn kó tiẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ ló ń lẹ́nu ló ń tako bàbá, ló ń tako. Ah, mo ní ìwọ tó dẹ̀ ní tó sọ fún gbogbo tó sọ jáde pé gbogbo èèyàn mọ̀ pé bàbá yóò mọ nǹkan kan, pé ìyá Mohbad àtàwọn 15 people yẹn gbogbo wọn náà wà ń bẹ̀, tó dẹ̀ tí wàá ń sọ̀rọ̀, tó dẹ̀ sọ pé ìyẹn ò kàn wá o, nǹkan táwa fẹ́ ní tá a fẹ́ gbèjà la fẹ́ gbèjà, tó sọ gbogbo yẹn, tó dẹ̀ tún ní God tó lè máa sọrú eléyìí. Ah, ẹ̀rọ èèyàn bà mí o, torí owó tá a máa ná tán.
Ayọ̀ ṣé pé mo ti gbẹ tán ìyálà ìyá ẹ̀.
Ọlọ́run ṣàánú wa o, a kù sí mi ò ní o, ẹ máa bẹ́tò lọ o.
Mohbad ní mo mọ̀ pé kò sẹ́ni tó lè mú ẹ o. Ó ní mo mọ̀ pé kò sẹ́ni tó lè mú ẹ o, ṣùgbọ́n ìyá ẹ̀ á jẹ́ forever. Wùmí ó máa padà sínwìn, kò sí platform tí ò kí ń lọ, kò sí. Ó máa padà sínwìn lélẹ̀ tó wọ̀ yẹn.
Mummy J, ẹjọ́, irú ọ̀rẹ́ wo wá ni Mohbad nítorí Ọlọ́run? Ẹ mọ̀ pé Sister Ṣadé tún lẹ́kọ̀ọ́ pé lára àwọn tí Mohbad tún send àwọn kinní yẹn sí, wípé wọ́n tún ti bribe ẹni yẹn.
Má wulẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ yẹn, kán má lọ máa track ẹ, ẹ jẹ́ ká fo bẹ́ẹ̀, má wulẹ̀ máa sọ̀rọ̀ wọn yẹn mọ́, tó bá yá wọn máa jáde, kán má lọ máa track àwọn ẹni ẹlẹ́ni.
Family tó ní kinní yẹn lọ́wọ́, family wọn yẹn ní kinní yẹn lọ́wọ́.
Hey, Olúwa máa ṣeun o, ẹ wá yí ọ̀rẹ́ lóde tán jẹ tán mu lára Mohbad.
Lónìí.
Àgbọ̀ yín, Mummy J.
Mo ní ẹ sọ pé Olúwa máa ṣeun tí family náà bá utilize ẹ̀ ni.
Hey, hey, ayé le.
But Mummy J, Mummy J, according to nǹkan tí mò ń gbọ́ níbi bẹ̀yẹn lẹ́ẹ̀kan, ẹ ti understand. Mummy Ifá, ẹ̀ka lẹ́mà, according to nǹkan tí mò ń gbọ́ níbẹ̀ lẹ́ẹ̀kan, àyàn ń ṣe gudugudu méje o, àyàn ń ṣe gudugudu méje o. Ṣé rí nǹkan ẹyọ kan ló kàn ń ṣe kinní sí mi. Ṣé rí ẹni táwa rò pé ó lọ́mọ gan, ó lè má padà ṣòun gan ló lọ́mọ, ọmọ lọ jẹ́ ọmọ àyàn. Torí eléyìí tó jẹ́ pé ẹ̀yìn àyàn ló wà lẹ́yìn ọmọ yẹn, ètò àyàn ló wà létí ẹ̀.
Ó tún wá sínú ilé mo. Èmi tiẹ̀ ṣẹ̀ dáná ń jọ yẹn tó dé ni mo gbóúnjẹ fún un, àmọ́ kò jẹun ṣá, kò jẹun jọ yẹn.
Torí bí Sister Ṣadé ṣe ń sọ̀rọ̀ yẹn, kí ṣe èmi nǹkan tẹ̀mí kan, nǹkan tẹ̀mí, àdúrà tẹ̀mí ń gbà ni pé ẹni tó ń tìyàn mọ́lé tán rò pé òun ló lọ́mọ, wàhálà ó wù mí kó má jẹ́ nìyẹn ló wá lọ́mọ.
Mo rí tóun àtàṣà
Wàhálà wọ́n máa fi Wùmí ṣe ransom gbẹ̀yìn ni. Ọlọ́run, Ọlọ́run, wọ́n máa fi ṣe ransom gbẹ̀yìn ni. Torí ó ti point one, ó ti kọ́kọ́ bàgbé sí ayé má yẹn jẹ́ ná. Ó ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àjẹkù ọmọ àǹtí rí sí ni má yẹn jẹ. Ẹlẹ́ẹ̀kejì, ó tún lọ parọ́ fún má yẹn again, tó tún lọ parọ́. Ee, ah, ayé onírọ́, irọ́ ò kì í last. Ṣé rí òun àtàyàn, wọ́n máa fi wọ́n ṣe ransom last. Torí ọmọ yẹn bó ṣe ń dàgbà, ẹ dẹ̀ mọ̀ pé ọlọ́mọ ọlọ́mọ lọmọ máa ń jọ tọmọ bá dàgbà, ṣe mọ̀?
Ra birthday gift lemọ́lemọ́ fún wọn. Ẹ ti gbàgbé àtowó.
Mi gbàgbé, mi gbàgbé.
Birthday cake, birthday cake lóṣooṣù àtowó.
Mi ìgbàgbé, mi ìgbàgbé o. Tọmọ bá lọ jẹ́ ọmọ àyàn lásán, aláyé tó ń tì wá mọ́lẹ̀ yẹn máa fi Wùmí ṣe ransom o. Torí gbogbo ẹyin tó wà lórí ẹyin àyàn completely pẹ̀lú èrìgì, èrìgì wá fèrìgì jóbi ni mo máa ń gbọ́. Ọmọ kékeré yẹn ti sáré ń fèrìgì jóbi láti ilẹ̀ wá. Ẹ wo gbogbo ẹyin ọmọ, ẹ wo ẹyin àyàn, the same, the same, same, same ni. Ó yá, ẹ bá mi lọ, ẹ kàn wo ètè àyàn, ẹ wo ètè àyàn fùrù.
Arúgbó baby, arúgbó baby ni. Because of God, oh, God protection, arúgbó baby ni, arúgbó baby.
Ẹ lọ wo ètè àyàn fùrù, ẹ má wò ó direct o, ẹ kàn wò ó fùrù.
Mi
Ẹ rí i pé ètè àyàn ló wà létè ẹ̀. Kí lẹ sọ, mọ́mí jẹ́?
Èmi ti rí àyàn rí dáadáa. Ṣe rí eyín àyàn yẹn, ibi tó ṣàmùgọ iléyìn àyàn, òun náà ló ṣàmùgọ lórí okó dàpọ̀. Ibì kan náà gangan ló ṣàmùgọ lọ́dọ̀ àwọn méjèèjì.
Ẹ á dáa fún yín.
Yorùbá dẹ̀ ní bí ọmọ ò bá jọ
Àyàn ló dẹ̀ kó lọmọ yìí o.
òjò ṣòkòtò àjọ
Ṣé ẹ̀dẹ̀ wá rántí pé Ẹ̀gbọ́n ọba sọ pé tó bá jọ́mọ wọn, wọn lóró á ti ké, á ti sọ fún wọn. Ká sì máa wò ó.
Orí Pínkì ló burú. Ṣé mo mọ̀ ya Pínkì? Ṣé mo mọ̀ ya Pínkì rí ni? Pínkì onídùdò, onídìdò, olórí burúkú, àgbà òfò, ẹni tó yẹ kó lọ wábi kú sí, ó sì ń ṣe TikTok. Pínkì tó yẹ kó lọ kú dànù, ó ń ṣe TikTok, olórí burúkú, olòṣì.
Eyín dàpọ̀ ká sì máa wò ó okó wálé eyín dàpọ̀ sá.
Sister Karimo, Ẹ kú iṣẹ́ àtàárọ̀. God's protection, well done. Ẹ kú iṣẹ́.
Ẹ káalẹ́ sà.
In fact, mo like bẹ́ ṣe engage ìyá Àǹtí Ṣadé lénìí. Mo like bẹ́ ṣe fi lára balẹ̀ dáadáa. Ìfarabalẹ̀ tẹ́ ẹ fún yẹn dáadáa náà ló jẹ́ kó ní confidence láti sọ fún yín wípé òun ń bọ̀ lórí live show yín. Let us welcome her. Let us welcome her. We are heading somewhere. God will bless you. I love your intelligence. Àgbọ̀ yín o.
Gbọ́ yín, Mummy J.
Àgbọ̀ yín sẹ̀.
Máa wá nọ́mbà ẹ̀kan, máa wá ó ní nọ́mbà ẹ̀gan lọ́wọ́, máa wà lórí fóònù pẹ̀lú ẹ̀ báyìí báyìí.
Ah, so in fact, it is a good one.
Mo ń gbọ́ yín.
We are heading somewhere. We will definitely achieve something.
Ẹ mọ̀ pé mo sọ fún yín pé Ìyábọ̀ nìkan, Ìyábọ̀ bẹ àǹtí Ṣadé. Ṣé confirm ẹ̀ lẹ́nu abẹ́ confirm ẹ̀, Ìyábọ̀ àtàṣànà?
Ah, yes now. Yes.
Confirm ẹ̀ abẹ́ confirm ẹ̀.
Anything tí Mummy J àti BJ bá ti sọ, mo máa ń gbàgbọ́, torí BJ máa sọ, Mummy J máa confirm ẹ̀. Nǹkan tí Mummy J bá dẹ̀ ti confirm ní true. Ṣé ẹ mọ̀ pé lánàá wọ́n argue pé ìyá, ẹ mọ̀ pé lánàá wọ́n argue pé Abọ́sẹ̀dé ni ó lọ ní Wùmí pariwo mọ́ pé ìyá, kí ló tiẹ̀ ń ṣe yìí, kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tún kinní yẹn play tán lánàá, tó ṣẹ̀ṣẹ̀ wá lọ jẹ́ pé ìyá wù wọ́n ni wọ́n ni Wùmí fúnra ẹ̀ padà sọ. Ẹ mọ̀ pé ẹ̀dẹ̀ ti sọ. So tí BJ bá ti sọ, tẹ́ bá ti confirm ẹ̀, ó ti tán.
Àrò ọmọ ẹ̀ bó ṣe wà yìí, bí mo ṣe ń bàjá ìtọ́ bá sọ nǹkan tí kò ṣe pé kò rí bẹ́ẹ̀, màá tá kán délẹ̀, màá ní kò rí bẹ́ẹ̀ sẹ́, kò ṣe é. Ṣùgbọ́n èyí tó bá ṣe yẹn, màá ló ṣe é. Kí ni Ìyábọ̀ ń bẹ àǹtí Ṣadé fún? Kí ló ń bẹ ìyá Mohbad fún? Kí ló ń bẹ ìyá àǹtí Ṣadé fún?
Ẹ rí interview tó ṣẹ̀ lọ ṣe ni.
Olórí burúkú Ìyábọ̀ ó ti ṣe lẹ́nu ọ̀sẹ̀ yìí báyìí, ó ti ṣe ó ti ṣe interview.
Ìyábọ̀ Òjó ṣẹ̀ lọ ṣe interview kan, ó ní bàbá ń wá owó. Ìyábọ̀ Òjó ṣẹ̀ lọ ṣe interview kan. Ẹ kí ló ń ta lára?
Lẹ́nu ọ̀sẹ̀ yìí ó ti ṣe interview tó mẹ́ta mẹ́rin.
Kí ló ṣe Ìyábọ̀? Kí nìkan tó ṣe? Kí ló ṣe? Kí nìkan tó, kí ló ń bá kiri lórí òkú Mohbad? Ṣé ó lọ́wọ́ ń bẹ̀ ni? Tó bá lọ́wọ́ ń bẹ̀ ni, kó jáde síta kó sọ̀rọ̀.
Ṣé mo ká ṣì ń bi wọ́n léèrè kan pé ṣé àwìn lọ gbé Mohbad lọ sí UK, àbí ṣáwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ alọ́ba, a ní right àti béèrè pé ṣé ẹ san gbogbo owó fún Mohbad UK tó lọ, àbí ààbò owó lẹ san, àbẹ́ ẹ̀ san rárá? We want to know.
Ó gbà pé wọn ò sanwó, wọn ò sanwó ló jẹ́ kó
A ṣe fẹ́ mọ royalties tó wà lọ́wọ́ náírà, bẹ́ẹ̀ náà la ṣe fẹ́ mọ̀ yẹn náà, ṣóò tó ṣe ní UK, ṣó gbowó àbí kò gbowó?
Kò sanwó. Mohbad ò lè san, kò sanwó fún Mohbad, kò sanwó.
God's protection.
Jẹ́ kó jẹ́ kó
Ṣẹ́rí gbogbo èmi ní àwọn àṣànà ṣẹpẹtẹ́rì. Ṣẹ́rí gbogbo wọn, àwọn yẹn la mọ̀ wípé wọ́n ń fọwọ́ bo justice yìí mọ́lẹ̀ because they have one or two things to hide. I get. But ṣẹ́rí nǹkan tó ń bá fún èmi jù nínú ọ̀rọ̀, nínú conversation ẹ̀yìn àti Àǹtí Ṣadé lẹ́nìí tí mo rí tó clear sí mi dáadáa ni wípé ìyá Mohbad, ìyá Mohbad, ah, ìyá Mohbad, ẹ̀mẹ́ta mo pè yín. Bí mo ṣe pe ẹlẹ́ẹ̀kẹta yẹn, bí mo ṣe pe ẹlẹ́ẹ̀kẹta yẹn, ó yẹ kẹ́ ẹ jẹ́ pé ọ̀run straight bẹ́ẹ̀ ni, straight, kẹ́ ẹ kàn jásẹ̀ straight.
Yàsí.
Because ó wá clear gàdàgbà gàdàgbà wípé ẹ̀yin gangan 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 lẹ́ ń fi ẹ̀ ń fi bóyá ṣé ẹ̀ rí star rí ni. Ó dàbí pé bọ́n ṣe rí Ṣẹpẹtẹ́rì, bóyá bọ́n ṣe rí Ṣẹpẹtẹ́rì, ṣé wọ́n ní tẹlifíṣàn lé wọn rárá ṣá? Bóyá bọ́n ṣe rí Ṣẹpẹtẹ́rì, wọ́n fọ́ fún pé à star, gbogbo nǹkan tó wá bá wọn sọ wọ́n ń gbà á. Máa kílẹ̀ sọ.
Ẹ má bínú sà, ó yẹ kẹ́ ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà. Ẹ mọ̀ dí kó tó di pé ẹ máa pàtẹ́wọ́ fún mi. Ṣé ẹ mọ̀ pé wọ́n ń bú mi pé mo bá ìyá Mohbad ṣe, mo da ìyá Mohbad? Ṣé mọ̀ bẹ́ẹ̀? Àwọn èèyàn á máa wò ó pé Kàrímọ́ tó bá ìyá Mohbad ṣe, tó bú ìyá Mohbad, tó padà wá bú ìyá Mohbad, tó bá King White ṣe, tó padà wá bú King White. Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu àbúrò ìyá Mohbad fúnra rẹ̀?
Because mo bá a ṣe dé stage kan, mo rí i pé ọmọbìnrin yìí ó ya wèrè ju màálù lọ, kò wá justice fọ́mọ ẹ̀, nǹkan tó máa jẹ lòun lé ń tiẹ̀. Ẹ jọ, ṣé màá wá jókòó tí wo èèyàn bẹ́ẹ̀ yẹn? Mi ní wò pé má waste time mi. Mo ti persuade, mo ti ṣe everything. Ẹ ṣe fẹ́ gbọ́, àtẹ̀mí àti liars àtàwọn kan tí mi fẹ́ dárúkọ, àtolórí burúkú Pinky tó ṣe ìwà ya wèrè yìí àti Bufes, gbogbo wa, kò sí nǹkan tí ìyá Mohbad wá tá kì í fún un. Gbogbo àwọn ọmọ méjèèjì yẹn, bó ṣe wọlé ìwé, bó ṣe ṣe gbogbo ẹ̀, kò sanwó school, kò sanwó ilé. Látìgbà tí Mohbad ti kú, ìyá Mohbad ò fowó tiẹ̀ báyìí kó fi ra nǹkan sẹ́nu ara ẹ̀. Kó tó sọ pé nǹkan yìí òun fẹ́, gbogbo wa ti dáwó àdálé ni. Ngbà táwa sọ tí mo èmi tiẹ̀ lèmi ń sọ jù, màmá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tí ìyá Mohbad bá sọ fún yín pé òun ti gbọ́ lẹ́nìí, tílẹ̀ bá máa fi mọ́, ìyá Mohbad máa ti fi voice mail olórí burúkú lẹ̀, á ti change plan mọ́ yín lọ́wọ́. Mo wá tún bá sọ, mo bá sọ, bá sọ, máa wò pé ah, ṣó yá wèrè ni ṣẹgẹt. Ibẹ̀ mo ti wá wò pé mo yọ ọwọ́ mi, mo yọ ẹsẹ̀ mi. So ìdí èyí, ẹ̀yin tẹ́ bá ọ̀gá, kò sẹ́ni tí káyọ̀ mọ́ máa ṣe gbá ṣe tí ò ní jẹ́jú ẹ̀ jọ kí n torí pé kẹ́yìn èèyàn máa bú mi pé mo bá ya Mohbad ṣe, mo jẹ́jú ẹ̀, kí n wá máa support evil. Ṣẹgbọ́n nǹkan tẹ́ àbúrò wọn náà sọ sí àǹtí yìí fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ti gbẹ́nu lé báyìí, ó máa sọ fún pé kí ló kàn bẹ́ẹ̀, ṣọ́mọ ẹ̀ ló kù ni. Ẹ jọ, ẹ̀yin àtẹ̀mí tẹ̀ ń dá sí, ṣọ́mọ wa ni? Ṣọ́mọ wa ni? Ẹ continue, onílé.
Yà, ẹ ṣe, torí nínú ọ̀rọ̀ tí ẹ fẹ́ lọ direct, but thank God wípé òun fúnra rẹ̀ padà sọ̀rọ̀ nípa ẹ̀, which is ọ̀rọ̀ ẹ̀jẹ̀. Ibẹ̀ ni àṣírí ìyá Mohbad ti padà tú pátápátá. This lady said wípé
Ọ̀rọ̀ yẹn, mo tún béèrè díẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀, mo sọ, ẹ mọ bí mo yẹ padà sí ni. Mo ní gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń pariwo, tèmi ń sọ nǹkan tèmi ń sọ yìí, tẹ́yìn náà tún sọ pé ẹ ráṣọ ẹ̀jẹ̀, ṣé kò yẹ kán kó gbogbo ẹ̀ papọ̀, kán lọ lò níbi tó yẹ kán fẹ́ lò? Bí mo ṣe tún fọgbọ́n padà síbẹ̀ yẹn nìyẹn ló ṣẹ̀ wá ṣàlàyé dáadáa. Ẹ continue, sir.
Yes, exactly. So ńgbà tó máa sọ̀rọ̀, ó ní hà pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tá wọ́n sọ pé òun ò sọ nǹkan kan mọ́, tòun yé òun, ṣé kóun wá tún wá dúró lórí pé kóun sọ pé òun rẹ́jẹ̀, káwọn wá délé ẹjọ́, kóun wá sọ pé òun rẹ́jẹ̀, káàntì òun wá sọ pé òun ò rí níbi táwọn ti jọ bá ọ̀rọ̀ yẹn dé, lòun ṣe rọra yẹ̀hùn wípé òun ò sọ nǹkan kan mọ́ ń pa ẹ̀jẹ̀. Anyway, kò kúkú padà sọ́nà wípé òun ò rí mọ́, kò kàn sọ nǹkan kan pa ẹ̀ ni. So ó dẹ̀ ti jẹ́ kó clear sí wa gàdàgbà gàdàgbà báyìí pé àǹtí òun ni ò jẹ́ kóun sọ nǹkan kan pa ẹ̀jẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ ọmọ ẹ, ìyá Mohbad, ìyá Mohbad, mo tún pè é lẹ́lẹ́kẹta, ìyá Mohbad, ó yẹ kẹ́ ẹ kú ni, ó yẹ kẹ́ ẹ kú dànù.
Kó jẹ́ o má jẹ́ pé ayé ìrọ̀rùn kó jẹ́.
Ó yẹ kẹ́ ẹ kú dànù ni. Ọmọ tó bí fúnra ara ẹ, the whole world came out wípé àwọn ń wá justice. Even àwọn tó tún súnmọ́ ẹ, wọ́n jáde wípé àwọn fẹ́ sọ̀rọ̀ torí mọ́tò tán fẹ́ rà fún ẹ, àbí torí ṣọ́ọ̀bù kóòkì tán fẹ́ ṣí fún ẹ. Ẹ lágbára Ọlọ́run, gbogbo àwọn tó bá ra kóòkì yẹn nígbà ọdún yìí, wọ́n máa kú sí ẹ lọ́rùn ni. Ẹ̀jẹ̀ àwa pọ̀ lọ́rùn ẹ dáadáa, wàá lè gborúkọ tó fẹ́ gbà yẹn.
Ra the bells, ẹ lọ bá wa rajà lọ́wọ́ ìyá Mohbad, lọ́wọ́ Ṣáṣángélé.
Wàá
Ó ń ta frozen food, ó ń ta drinks, ó ń ta rice, ó ń ta gbogbo ẹ̀. Ẹ lọ bá wa rajà, ẹ lọ bá wa rajà lọ́wọ́ ẹ̀. Tẹ bá ti sanwó tó tó fẹ́ gbọ́jà.
Ṣé the bells the bells náà ṣe fún?
Kí lẹ sọ?
Ṣé the bells náà ṣe sí fún ni?
Ṣọ́ọ̀bù ẹ̀ wà. Tẹ bá ti rajà tọ́kẹ́ ní ìyá Mohbad, ìgbà wo lẹ fẹ́ ṣáná sí ládùúgbà wo lẹ fẹ́ sọ̀rọ̀ sókè, kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ fún kẹ́ ẹ tó máa lọ.
Ó ga ọ. Ó ga ọ, ó ga ọ, ah ah.
Onílé ẹjẹ, má bínú, ó yẹ kó lọ ná ànábọ̀ ànábọ̀ bí ẹ̀mẹrin, kó lọ ná ànábọ̀ fún léraléra, kó rí ẹ̀ kọ́kọ́ pé iná ṣọ́ọ̀bù yẹn náà.
Kẹ́ni
Kó kọ́kọ́ ya wèrè.
Ṣé ìyá yìí rò pé òun lè Ṣé ìyá yìí, ṣé ìyá Mohbad rò pé òun lè rérè lórí iṣẹ́ tó ń ṣe? Ẹ̀mí ẹ̀ ò lè ṣiṣẹ́ yẹn, ẹ̀mí ẹ̀ ò lè jèrè owó yẹn o, torí kò sí ọjọ́ tí ojú bá ti mọ́ tẹ́jẹ̀ rọ̀ọ̀nì lára ẹ̀, ẹ̀jẹ̀ tó rọ̀ọ̀nì lára ẹ̀ lọ́jọ́ tó bí ọmọ yẹn ló máa ṣèdájọ́ fún un.
Ó máa jẹ gbèsè gbẹ̀yìn iṣẹ́ yẹn ni. Kò lè nífọ̀kànbalẹ̀ lórí iṣẹ́ yẹn. Ẹ máa wo the end ẹ̀. Torí ọkàn ẹ̀ gan ò ní balẹ̀. Bó pẹ́ bóyá wọ́n á mọ ibi tí ṣọ́ọ̀bù ẹ̀ yẹn wà. Ọlọ́run má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ náà máa lù ú pa sí.
Play ni wọ́n ṣí ṣọ́ọ̀bù fún ìyá Mohbad nígbà kan náà, tán ṣí ṣọ́ọ̀bù fàṣànà. Ẹ rí pé ara àwọn nǹkan tó promise ìyá Mohbad wọ́n ti wọ́n ra mọ́tò fọ́mọ méjèèjì náà sígbà kan náà.
Ara promise ni àti mọ́tò àti bí
Ẹ rí pé nǹkan tó fà á tí ìyá yìí ò fi sọ̀rọ̀ nìyẹn.
Òun náà ní nǹkan tó ti sọ fún ni wọ́n á náà máa ṣí ṣọ́ọ̀bù fún, wọn á ra mọ́tò fún, wọn á fún nílé.
Mọ́mí J, Mọ́mí J, Mọ́mí J, Àmọ́ bí àtìgbà tèmi délé ayé, èmi ò ríru abiyamọ tó ya wèrè, tó yẹ olórí burúkú ẹ̀dá báyìí rí o.
Lẹ́mí ẹ̀ ò lè jèrè ẹ̀. Lójú kòkòrò.
Mo máa ń gbọ́ tẹ̀yìn àgbàlagbà máa ń sọ pé tí ọmọ bá ń ké, abiyamọ máa ta kí wèrè ni. Olórí burúkú ti ya Mohbad yìí, èmi ò ṣàgbákò ẹ̀ pàdé ẹ̀ rí, àkọ́kọ́ mi ní láyé yìí o. Wàláì, ọ̀rọ̀ Mohbad ṣe ń ṣe kinní lára mi díẹ̀díẹ̀ ni. Kò sí tí n bá gbé fóònù, tí n bá pàdé orin Mohbad, kò sí bí mo ṣe máa sọ pé mi ò jẹ́yàn ò ní jáde, ó máa jáde ni. Torí ẹ̀ mo ṣe ń sá fún kí n máa lọ pláfọ́ọ̀mù olórí ẹbí àbí kí n máa lọ káàkiri. Tó lórí ẹbí bá ti ṣe tán báyìí, mo máa pa mo kúrò ní kí lorúkọ ẹ̀ TikTok lórí ọ̀rọ̀ Mohbad ni. Torí kò sí ọjọ́ yẹn báyìí, mo máa ké ńgbà mi, orí máa máa fọ́ mi lẹ́ni tí mi tiẹ̀ mọ̀ rí. Ìwọ tó wá jẹ́ abiyamọ, tó jẹ́ ìyá tó ru oṣù, kò dájú pé ìyá yẹn gan ló ló bí Mohbad.
Ìyá tó ń jó sí rẹ́kọ̀dì ẹ̀, ó ń jó sórí ẹ̀.
Kò dájú, kò dájú pé òun ló bí i.
Adélẹ̀ kan pé kò kí ń ṣe oògùn, oògùn kan ló dẹ̀ ń ṣiṣẹ́ lára ìyá Mohbad mọ́.
Ó dájú ni. Ó kàn jábí ọmọ tó dájú ni.
Ọ̀dájú ni, ọ̀dájú abiyamọ, ọ̀dájú abiyamọ pọ́nbélé
Ọ̀dájú ni.
Sister Karimo, kò kí ń ṣe oògùn.
ni.
Kò ń ṣoògùn.
Ẹ mọ nǹkan tó ń ṣe ni ṣe rí àwọn tó ń dúró ti Wùnmí, wọ́n read psychology díẹ̀. Wọ́n ti sáré wo nǹkan tí ìyá Mohbad tó lè tán lè ṣe fún un. Wọ́n ti mọ̀ wípé òun làwọn lè lò against justice yìí láwọn ibì kankan. So wọ́n sáré ṣọ́ weakening point ẹ̀, wọ́n sáré gbabẹ̀ wọlé pápápá, ibẹ̀ náà ń gbà wọlé fún un.
Torí ẹ̀ náà ṣe
Even tán bá tún ti ṣe tán tí ń fi lára balẹ̀ báyìí, tán tún ti rí pé ah, ó tún ti rẹ̀ sára, wọ́n mọ nǹkan tán tún fẹ́ ẹ, wọ́n tún mọ nǹkan tán tún fẹ́ ṣe fún un tó tún máa fi dákẹ́ tí ò fi ní sọ̀rọ̀.
Ó tún fẹ́ máa relax.
So wọ́n ti rí ìdí ẹ̀ dáadáa, wọ́n ti mọ irú èèyàn tó jẹ́ pé
Wọ́n ń ṣọ sáàfù.
Ẹ̀mí ọmọ ẹ̀ ló wá yẹ kó máa gbà ní.
Wọ́n ń ṣọ sáàfù.
ẹni tó lè ṣe irú Irú wọn náà lè ṣe mo gbọ́ mo branch tán ní pèsè party tẹ́bí wọn máa pa wọn tán máa ya abẹ lọ jẹun.
Ṣé bí owó òkú ọmọ ẹ̀ ló yẹ kó máa gbà ní? Onílé onílé ṣé Onílé, ṣé owó òkú ọmọ ẹ̀ ló wá yẹ kó máa gbà ní?
So alátẹnujẹ ni.
Onílé, ṣówó òkú ọmọ ẹ̀ ló yẹ kó máa gbà ní?
Òun ò rí sí nǹkan kan.
Ah, subhanallah.
Ìyá yẹn ò rí owó yẹn sí nǹkan kan, kó ṣáà ti rí ní. Kò ní any feelings fún owó yẹn.
Ó ga o.
Kóun ṣáà ti rí náà ní tiẹ̀, kó dẹ̀ ti ní ṣọ́ọ̀bù. Kò dẹ̀ bó ṣe wà yẹn, kò lè máa ṣẹ́ ṣe.
Mohbad
Mohbad, Ọlọ́run, tẹ bá ń rìn, ẹ máa ẹ máa fẹsẹ̀ kọ ẹ̀dẹ̀ máa ṣubú, ẹ máa kú dànù.
Kò lè mọ̀ bóyá òun jèrè òun ò jèrè.
Tẹ bá láàní rí justice ìyá Mohbad, tẹ bá láàní rí lójú yín, á máa rí lẹ́yìn yín lágbára Ọlọ́run, torí ọ̀dájú abiyamọ ni yín.
Ó dájú.
Ẹ ó dọ̀nà, ẹ jẹ́ kí n sọ iṣẹ́ tí ìyá Mohbad ń ṣe kí Mohbad tó lọ mú wọn wá. Ṣé máa wọn tó máa ń ru iyẹ̀pẹ̀ site yẹn, tó máa ń ru pọnpọ́n ní site yẹn?
Àwọn oníkankéré, àwọn oníkankéré.
Pọ́n yẹn.
Àwọn onípọnpọ́n kankéré.
Iṣẹ́ tí ìyá Mohbad ń ṣe, iṣẹ́ tí ìyá Mohbad ń ṣe nìyẹn. Bíríṣo pé kọ́mọ yẹn tó lọ mú wọn wá, ẹ wá rántí yẹn, ẹ rántí yẹn.
Abájọ tán ṣe fi ṣọ́ọ̀bù àti mọ́tò ta.
Kó ti mọ̀, kó ti fi wèrè olórí burúkú ìyá kalẹ̀, kó ti filẹ̀ síbẹ̀.
Àwọn jókòó, a máa gba a máa gba AC, a máa gba fan. Ṣọ́mọ tọ́mọ ẹ bá wà láyé, ṣọ́mọ ẹ ò lè ṣe ah oh, kò mọ̀ dá kéèyàn rìn dín láyé yìí o.
Kó ti filẹ̀ síbẹ̀.
Ṣé ọmọ ẹ ò lè ṣe la?
Mọ́mí ẹ, mọ́mí Ṣíjú, ẹ má sọ pé ìyá Mohbad rìn dì. Ìyá Mohbad ò rìn dì o. Ẹ má sọ pé ó rìn dì, mọ́mí Ṣíjú.
Ìyá Mohbad orin dín o.
Ìyá Mohbad ò rìn dì o.
Àwọn olè olójú kòkòrò ọ̀kánjúà.
Á olè ọ̀dájú ni o, ọ̀fọ̀n aníní ni ìyá Mohbad. Kò ń ṣe pé ó rìn dì kankan, kò rìn dì síbì kan.
Ọ̀rọ̀ ọmọbìnrin yẹn máa ń dùn mí all the time. Irú èèyàn wo leléyìí?
Èèyàn tó ń ṣe bíríṣo pé tẹ́lẹ̀ tán wá lọ fodindi ṣọ́ọ̀bù jù lórí, ṣé ẹ mọ̀ pé ó máa dàpọ̀ fẹ́ yà sẹ́yìn lóde ni?
Ó máa jọ́ lójú.
Ó wá jọ lójú gan, ó jọ lójú.
Bẹ́ẹ̀ kò lè ríṣẹ́ ọ̀hún ṣe, kò lè mọṣẹ́ yẹn ṣe. Ẹni tí ò mọ̀ ń pa business láti ilẹ̀, bó rajà kò mọ̀ pé òun jèrè, bó ó ra kò mọ̀ pé òun ò jèrè.
Lè lọ kó máa kó
Má ṣe o.
Ọmọ Nàìjíríà wọ́n á set ẹ̀ up, wọ́n á ó lè máa lọ kó gbogbo ẹ̀.
Kò lè ríṣẹ́ àwọn ṣe o, kò ń ṣèpè. Ẹ rí, ẹ máa jẹ́ àjọ máa wò, ẹ máa rí the end yẹn.
Máa kábàámọ̀ lórí ṣọ́ọ̀bù yẹn, àbámọ̀ máa wọlé tọ̀ wàláì.
Adé ṣe yìí. Ìyá Mohbad.
Ṣẹ́rí Mohbad ti ìyá Mohbad ò mọ̀ pé òun lọ́mọ mọ́. Ìyá Mohbad ti gba kámú ti pẹ́ látìgbà tó ti lọ. Ẹ get, ó ti gba kámú pé òun ò ní ọmọ látìgbà tó ti torí ìwọ gẹ́gẹ́ bí abiyamọ, ṣó easy fún ó sì easy fọkùnrin láti fọmọ́lẹ̀ sọ́wọ́ obìnrin, ṣùgbọ́n obìnrin tó fi lè easy fún ẹ láti fi ọmọ tó ní bí ó gbé nínú fóṣù 9, ṣé ọjọ́ kan ṣoṣo yẹn tó fẹ́ gbin, tó ranjú, tó fẹjú, tó dàbí pé ẹ̀yìn ojú ẹ fẹ́ yọ bọ́, ṣóun ló fẹ́ rò ní ó filẹ̀ fún ọkùnrin, ó lọ fún 15 years, I no see mommy. Ó ti gba kámú náà, òun ti gba kámú pé òun ò ná ọmọ mọ́. Ṣẹ́rí Mohbad ló ṣe àánú ṣe, òun ló ṣe àánú ṣe by calling her back. Even if you want to pity that kind of a person, why not just go somewhere, kó wá lọ fàfà, kó dẹ̀ fún ní nǹkan tó fẹ́ fún, kó padà sílé, kó má tiẹ̀ jẹ́ kó mọ where about ẹ. Ẹ get? So bí ìgbà tó jẹ́ pé Mohbad ló fúnra rẹ̀ fi ọwọ́ yẹn fọ iná fọná yẹn padà wá sínú ilé. Ẹ get? Ká má blame bàbá Mohbad náà tó sá fún láti jọ ọjọ́ yìí. That's why ṣe rọrọ ọkùnrin àtobìnrin, in fact, ó yé ẹni tó sá fún náà láti jọ ọjọ́ yìí. Ok, pípadà tó padà wá sáwùjọ àwa èèyàn tá à ń gbọ́rọ̀ ẹ̀ ń sìn, ẹ jọ, what benefit, irú ìwà wo lẹ rò pé ó wù sí bàbá yẹn gan tí bàbá yẹn fi lé? Torí ẹ jẹ́ ká judge láàrin ara wa báyìí ń sìn, irú ìwà tó ń wù sọmọ yẹn nígbà tọmọ yẹn wà láyé, irú ìwà tó tún sì ń wù lọ nígbà tọmọ yẹn ò sí láyé mọ́. Àwọn èèyàn kan wá ń sọ wípé bàbá ló fẹ́ gbà sí fún, bàbá ló fẹ́ gbà sí fún. Ṣé bàbá ló ń fún ní punishment ni àbò ń fún ọmọ ẹ̀ ní punishment? The kind of love tọmọ yẹn show sí by going to bring her back, ṣó show ẹ̀ sọmọ yẹn nísìn nígbà tọmọ yẹn ò tún sí mọ́? You are just a disgrace. Abọ́sẹ̀dé àbí kí náà ń pè ẹ́, olè, olójú kòkòrò, òbó olè, olórí burúkú obìnrin.
Onílé Abọ́sẹ̀dé 2729, oníròǹgbàyà Abọ́sẹ̀dé 2729, Abọ́sẹ̀dé alámàlà ọmọ ẹkúta ó jàmàlà tó ṣe.
Wá ń fòkú ọmọ ẹ wá ń fòkú ọmọ ẹ gba mọ́tò, wá ń lọ́mọkùnrin, wá ń lọ́mọkùnrin, òun lọ́mọkùnrin. Wọ́n ṣe é, ṣé pé o máa ra mọ́tò? Olórí burúkú, ṣé mọ́tò náà rà fún ẹ yẹn àbọ̀ fún ẹ ń pósí?
Ẹ̀gbọ́rọ̀ tó ń jáde
Olóṣì aláyé bàjẹ́. Ṣèbí wọ́n ní wọ́n ní the bells, wọ́n ní the bells ló ní ṣọ́ọ̀bù sí.
Oníta ló gbé pósí.
Ṣé o mọ̀ pé odò ojú ò jìnnà sí the bells? Odò ojú yẹn, ṣé o mọ̀ pé kò jìnnà sí the bells? Ó mú retí àlejò ẹ, wàá rí pé bẹ́ẹ̀ ló máa kó sí àtiwọ́ àti mọ́tò ẹ̀.
Àmì náà yà Ọjọ́ àkọ́kọ́ mo ní ta ló ra pósí fún ìyá Mohbad?
Olè ló máa kó ṣọ́ọ̀bù yẹn lọ. Olè. Àwọn olè ló máa kó ṣọ́ọ̀bù yẹn lọ.
Ta ló gbé pósí fún ìyá Mohbad? Mo ní ta ló gbé pósí fún ìyá Mohbad torí Ọlọ́run?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ drop location, wá fẹ́ ra foodstuff o.
Ta ló gbé pósí fún un?
Ẹ jọ̀ọ́, ẹ drop location, a fẹ́ ra foodstuff o, ẹ bá wa drop location.
Ṣé ẹni tó gbé pósí?
Ẹ bá ti dé the bells, àwọn ṣọ́ọ̀bù tó wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, side ibẹ̀ ló wà.
Ó yẹ kó lọ fi ọmọ odó, ó yẹ kó lọ fi ọmọ odó ka mọ́ ṣọ́ọ̀bù yẹn.
Orí ẹ̀ kọ́
Wọn ò ní ká mọ́ ṣọ́ọ̀bù, olè ló máa wá kó gbogbo ẹ̀ lọ pátápátá, kò lè jèrè.
Ọlọ́run kọ́ lọ forí wèrè dànù, kọ́ là ń gbóngbó lórí látẹ̀yìn.
Gbọ́ yín, mọ́mí jẹ́. Ok, àti ń gbọ́ yín báyìí.
Ẹ lọ ẹ lọ ṣe bó ṣe wù yín ní ṣọ́ọ̀bù ìyá Mohbad, kẹ́ ẹ kó turkey, kẹ́ ẹ kó drinks bó ṣe wù yín, kẹ́ ẹ ṣe Christmas sáyé yín.
Ìyá Mohbad sọ wípé ọkọ òun, bàbá Mohbad, ń pè òun ní aṣẹ́wó, pó ká ọmọ obìnrin. Ìyá Mohbad, ẹ jẹ́ ìran yín léṣe mọ̀ pé gbà tẹ́yìn àti Wùmí tẹ lọ bá Fálànà ní ọ́fíìsì, ṣé wọn pé ẹ̀yin fúnra yín lẹ jẹ́wọ́ fún Fálànà gbà tó ń béèrè lọ́wọ́ yín pé kí ni ìdí tí ẹ fi fi ọkọ yín lẹ̀ tẹ́yìn méjèèjì ò fi sí mọ́, pé kẹ́ ẹ sọ òótọ́ fún òun. Bí Fálànà bóyá sọ fún Wùmí lọ pé kóun tó dá sọ̀rọ̀, kó kọ́kọ́ lọ ṣe DNA tòun fóun náà, kóun lè mọ nǹkan tóun jáde lórí. So ìyá Mohbad, ẹ̀yin fúnra yín gan, ẹ ti fẹnu ara yín sọ, ẹ ti fẹnu ara yín sọ wípé ọkọ yín ká yín mọ́ ọkùnrin míì lọ́ fi lé yín, ẹlẹ́sẹ̀ òsì méjì lọ́ fi lé yín dànù. Aṣẹ́wó obìnrin oníyẹ̀rì, oníyẹ̀rì máa búyọ̀, yẹ̀rì máa búyọ̀.
Ẹlẹ́sẹ̀ kó gbó wọlé, ẹlẹ́sẹ̀ kó gbó wọlé, ẹlẹ́sẹ̀ kó gbó wọlé, ẹlẹ́sẹ̀ òdì méjì.
Aláyé ń bàjẹ́ ìyá.
Mọ́mí jẹ́ àgbọ́yìn o, mọ́mí jẹ́ àgbọ́yìn.
Gbọ́ yín, mọ́mí jẹ́. Ìyá Mohbad, sórí páyé ẹ ti bàjẹ́, nǹkan tó fi mú good heart, odindi èèyàn tó ní good heart tó tún ń bú ẹ báyìí, torí páyé ẹ ti bàjẹ́, ìyá Mohbad.
Mi ì dẹ́ ń búyàn Wàláì, inú re mo nínú re Mi ì tiẹ̀ ń búyàn mi wàláì.
Good heart.
Tí bá ẹ wo ṣé tí wàá mọ the funnest part, ibi tí n bá ti réyàn méjì mẹ́ta, ojú á tún máa tì mí, mi ì ní lè sọ̀rọ̀ ẹnu mi tán.
Good at your heaven is shaky, blogger Kẹ̀rímọ́. Ṣé rí bí o ní oyún àlè yẹn? Yèyé Wúyí ló mọ ọbẹ̀ yẹn sọ. Yèyé Wúyí máa máa ranjú báyìí. Yèyé Wúyí tó máa ń ranjú yẹn, tó máa ń ranjú, tó máa ń bú mi yẹn.
Ah, ayé ìyá Mohbad ti bàjẹ́. Ìyá Mohbad, ayé yìí ti bàjẹ́. Bọ́sẹ̀, ayé ẹ ti bàjẹ́. 27, 29, olóbò lábẹ́ aṣọ.
Ìyá Mohbad tó jẹ́ pé ọ̀rọ̀ òun àti Wùmí àti ìyá Mohbad, ọ̀rọ̀ òun àti Wùmí, àwọn lọ́ọ̀yà máa ń fi mọ̀ tí yín tá tún máa fi gist àwọn girlfriend ẹ̀yin táyé yín ti ta dànù dànù.
Ayé ẹ ti bàjẹ́. Ah,
Ọmọ á fọ̀rọ̀ yín gbọmọ, wọn á tún máa fọ̀rọ̀ yín ṣàwàdà nílé ọtí pé ẹ̀yin tẹ́ ẹ̀ serious ìbọn náà, ọkọ yín náà ka yín mọ obìnrin ọkùnrin ni wọ́n fi lé ìyá yẹn gan dànù. Ìyá yẹn gan ló sì níyà yẹn mọ́yé máa ń sọ mọ́yé ń sọ fún yín yẹn o. Recording gan wà lọ́wọ́ mi rẹ́kẹrẹ́kẹ́. Olórí burúkú ìyá.
Ọlọ́run á fún wa justice wa náà ò ríran.
Abọ́sẹ̀dé ló yẹ kó fẹ́, ló yẹ kó bí Wùnmí. Oníranù kankan náà làwọn méjèèjì, ó lè ibi tí wọ́n ṣe tí náà fẹ́ jẹ.
Ẹ kò ń ṣe pé àwọn èèyàn ò ríran, àwọn èèyàn ríran torí ọ̀rọ̀ rírùn ni, ó jẹ́ nǹkan tó ń rùn. Báwo ni ọmọ ẹ ṣe máa kú tó dẹ̀ jẹ́ pé ẹ̀yìn ìyàwó ọmọ ẹ ló máa tò sí? Ọmọ tó Ẹ tó dẹ̀ mọ bó ṣe pọ̀ ọmọ ẹ, ó jọ̀rọ̀ rírùn létí àwọn èèyàn, kò ń ṣe pé àwọn èèyàn mọ nǹkan tó yẹ kó ṣe kán ṣe, àmọ́ ó rùn.
Tó dẹ̀ mọ bó ṣe pa ọmọ ẹ. Irú èèyàn wo leléyìí? Ló máa Ìyá Mohbad yẹn ló ti lọ ba ọ̀rọ̀ yẹn jẹ́.
Mummy jẹ́ àgbọ̀yín àgbọ̀yín mà.
Akéte bá ti ń sọ̀rọ̀ ẹ̀ ní gbọ́ mi. Sísá Fọláṣadé sọ pé ká ní Dàróṣà, ká ní kò sí, ó wà nulẹ̀ ìjọyọ̀ ọmọ mi ò ní kú. Yàrá kí Sísá Fọláṣadé náà sọ bẹ́ẹ̀. Àwọn tó wá wà nulẹ̀, mo dẹ̀ tún bí ọmọ oníṣe bí àdúrà wà ń bẹ̀, wọ́n ní àdúrà wà ń bẹ̀. Àwọn tó wá wà ń bẹ̀, ìyá Mohbad wá ní kó má sọ̀rọ̀. Kẹ́ ẹ tó lè rí justice, ẹ tẹ́ ẹ bá wọ́ ìyá Mohbad, ẹ lè rí nǹkan kan. Ó ń obstruct justice ni mo ṣe padà lẹ́yìn ẹ̀ pé this woman is not for justice. Ọlọ́run ọba.
Ẹ jẹ́ ká fún un gbẹ kó tún pariwo síta pé wọ́n ti fún mi gbẹ o, wọ́n ti fún mi gbẹ o.
Mohbad, olórí burúkú ni ẹ o, olórí burúkú, olórí burúkú, ẹlẹ́rẹ̀kẹ́ bíi kéńgbé àkàrà bí o fú lójú, olórí burúkú ìyá ní abiagba.
Akúṣẹ̀.
Ò yẹ láàrin àwọn èèyàn rárá, àárín ẹranko ló yẹ kọ́lọ́run sọ ẹ́ sí.
Olè ọ̀kánjúà.
Èmi máa ń sọ ọ̀kan, mo ní tó bá yẹ pé mo wà Nàìjíríà ni, wàláì máa fi owó máa fi tan ìyá Mohbad, máa dẹ̀ lọ tì í sínú odò Ògùn. Ọlọ́run, wàláì máa fi owó báyìí, máa mú owó dání, máa ṣe bíi pé èmi kò wá justice. Ọlọ́run, máa ṣetán, máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run ni máa lọ tìyá Mohbad sínú odò Ògùn, máa dẹ̀ yí padà bí ipa ń ṣeré ni màá ṣe ṣe fún un, toró lórí burúkú ìyá ni, kò yẹ kó máa rí láàrin àwọn èèyàn rárá, kò tọ́ sẹ́ni tó ń gbà àárín àwọn èèyàn. Tí bá ti ń gbọ́rọ̀ ìyá Mohbad báyìí, á dẹ̀ máa ta mí lára. Àbúrò mi àbígbẹ̀yìn ìyá mi, ìjọ́ tí ọmọ yẹn kú, tó tiẹ̀ yẹ pé ó kú nú hospital, ìyá mi, ẹni tó bá mọ Abẹ́òkúta tó mọ Ìṣàbọ̀, láti Ìṣàbọ̀ ìyá mi dẹ̀ rìn wòwò pẹ̀lú skẹ́ẹ̀tì lásán ni ìyá mi fi dé Ìjàyè láti Ìṣàbọ̀, láti hospital tó wà Ìṣàbọ̀.
General hospital.
Láti Ìṣàbọ̀ ìyá mi rìn wòwò fi dé Ìjàyè ni, àbúrò mi àbígbẹ̀yìn mi.
Reverend Kuti, ṣé Reverend Kuti?
Ẹ bẹ́ẹ̀ ni.
Gbogbo bẹ̀ yẹn jáde sí hospital.
Bẹ́ẹ̀ ni, ìyá mi rìn, ó rìn skẹ́ẹ̀tì lásán tó máa ń wọ̀ sísàlẹ̀ yẹn lókùn, kò sí gèlè lórí ẹ̀. Ọmọ ọdún 13 tí èèyàn kan kò pa ó, ọwọ́ rẹ̀ ló fi gbé lọ sí hospital o, tọmọ yẹn dẹ̀ kú sí hospital tí mò ń sọ yìí. Ẹni tó bá mọ Abẹ́òkúta dáadáa, tó mọ, ó mọ Ìṣàbọ̀ sí Jàyè dáadáa, ìyá mi rìn, ó fi ọ́n lé mú ni kó tó rí ìyá mi mú sínú taisí. Ìgbà tó sì gbé taisí 20 20 naira, kó tó rí ìyá mi mú sínú ẹ̀. Kódà ibi tó ti fẹsẹ̀ rìn dé gan-an, èmi gan mi lè sáré débẹ̀. Ká wá sọ̀wọ́ tó jẹ́ pé ó ṣojú, ó gbọ́, ó ń sọ létí, ó ní soríire ìyá Mohbad. Gbogbo òwò tó ń ṣe, ṣọ́ọ̀bù yẹn máa laná ni, ó máa laná mọ́ ẹ lórí ni.
Ó ti laná. Ó tiẹ̀ ti laná.
Lágbára Ọlọ́run, ó ní jèrè. Wàláì, ó máa fìkan rọ́ọ̀kan ni tó rádaràda ló máa bá kú, ó ní jèrè ayé.
Ìyá ṣí ṣọ́ọ̀bù, ìyàwó náà ṣí ṣọ́ọ̀bù.
Ó ti lọ.
Olórí ẹ fẹ́ wọ́n lẹ̀ o, ọkún tó sì máa sun gbẹ̀yìn ayé wọn sọ́nù lórí burúkú
Ẹ kúrọ̀lẹ́, Mummy J.
Ó ti lọ.
lọ́hùn.
Ẹ kúrọ̀lẹ́, Mummy J.
Ẹ kúrọ̀lẹ́ everybody, mo kí everybody. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan ni.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ mọ̀ pé mi kì í like máa sókè, mo prefer kí n wà ní comment section. Ẹ sọ lẹ́ẹ̀kan pé àǹtí Ṣadé sọ pé ká ní Darosha wà nílé pé Mohbad ò ní kú. Kí wàá ní reason tó fi jẹ́ pé ó jẹ́ pé òun ló embalm Mohbad without even informing his father?
Ẹ sì jẹ́ ká fàárín yẹn lẹ́nà, my suggestion. Ẹ sì jẹ́ ká fàárín yẹn lẹ́nà so that we can get to what we want to get to. Àgbọ̀yìn ọmọ mi jẹ́.
Náà ni kò easy fún Sister Ṣadé díẹ̀díẹ̀, kò easy fún wa bó ṣe easy fún àwọn tó kù. Ṣe get? Nígbà tí ìyá ọlọ́mọ ẹ wo sí àìmọye ìgbàlà ṣàná ti ní kí n má dá sọ́rọ̀ òun mọ́, kí n má ṣe kinní kan, mi ò gbọ́ pa ni. Ṣé mọ̀ kéde was a time tí ìyá Mohbad lọ nà ya ẹ̀ nà Sister Fọláṣadé, ìyá Mohbad náà ń lọ nàyàn mọ́lé.
Irọ́ ni o.
Irú ṣàṣà
Irọ́ ni. Ẹ wá ló rìn dì, ẹ wá ló rìn dì.
Ó lọ kóyà fún Sister Ṣadé tàwa, ó lọ kóyà fún.
The princess, the question you ask, the
Ẹni tó rìn dì máa mọ̀ pé ó yẹ kó kóyà fún èèyàn kan.
Bẹ́ẹ̀ ni sir.
question you ask is a very good question. But I don't want But I don't just want, I have my reason tí mo fi ní ká má ti jẹ́ ká lọ síbẹ̀ so that kò ní prevent nǹkan tá a fẹ́ ṣe.
Ó yà mí lẹ́nu náà ni.
I get, if we start analysing about it now, ó lè prevent ẹni tá a fẹ́ kó wá láti má wà mọ́. You get? So let's just hold on. I get, so that we can get to what we want to.